Ẹni ọdún bábáláyé ó yẹ kó sọpẹ́. Ẹni bá rí gbà tó sàmọ́dún ó yẹ kó yin bàbá ọ̀run, kó dúpẹ́ lọ́wọ́ orí tó dá sí gangan gan. Ó yá o, ìwọ ètè òkè, gbéra nílẹ̀ kó gbọ́n ti sàlẹ̀ pẹ́pẹ́pẹ́. Ọmọ ọlọ́pàá eléwé àràfẹ́ gbòde orin ní kíkọ. Mo tún ti gbórin ewì mi tajòdè àtàtà ọ̀rọ̀ tí ń tẹnu jù létè. Ilé olórí Grace Olúwàbùsọ́lá Adéníyì léwu mi tọ̀tẹ̀ yìí tún mórílé. Olólùfẹ́ Ambassador Adéníyì Káyọ̀dé tí gbogbo ènìyàn mọ̀ sí MC Wise ló ń sọjọ́ ẹ̀yẹ. Happy birthday to you, igba ọdún ọdún kan. Ọkọ rẹ tòótọ́, Ambassador Káyọ̀dé Adéníyì MC Wise ló ní ọmọ ọlọ́pàá iléwé àrà. Mo ní yẹ sàmù ń jẹ́. Ó ní wọ́n bá mi kí ìyàwó mi, ìfẹ́ mi, díà mi, kó tún bá mi pọ́n lé gidigidi tó dùn tí gbọ́ngbọ́n kan sí i, torí ẹni tó bá mọ iye wúrà là á tà á fún. MC Wise mọ iye aya rẹ̀ dénúdénú ló ní kí n wá kọrin ewì tó dùn yùgbà. Ṣebí ní gbogbo ọjọ́ 13 oṣù kẹta, March 13 lọ́jọ́ bí rẹ, kórí jẹ́ òpẹ́ láyé, kẹ́dẹ́ ni wáyé jẹ́ ògbélé ayé ṣe rere. Ọmọ dára ó dẹjọ́, ọmọ sunwọ̀n ó wù nìyàn, eyín fún jowó àrímàlè lọ àrípadà sẹ́yìn. Ó yá o, kẹ́gbọ́n ṣẹ̀kẹ̀rẹ̀ fọmọ lọ́jọ́ bí. Ìwà àrẹ̀lẹ̀ tó mọ̀ ó hù láyé fi ń pọ́n lé abálájọ tí tẹ̀bí tara fi ń gbé ọmọ Olúwafẹ́mi Olúfisáyọ̀ gẹ̀gẹ̀gẹ̀. Òkú ayẹyẹ orí kádùn, òkú oríire. Wàyí o, yẹ́ ń súré gbalẹ̀ bàbá rẹ lọ nílé Ifẹ̀ Ọọ̀ni, nílé Ifẹ̀ Òòyè, ibi ojúmọ́ ti ń mọ́ wá, ọmọ wa ti ń lu kí fọ́ba. A kì í dúró kí yín nífẹ̀ẹ́ Ọọ̀ni, a kì í bẹ̀rẹ̀ kí yín nífẹ̀ẹ́ òye. Ẹni bá dúró kí yín nífẹ̀ẹ́ Ọọ̀ni, ẹni bá bẹ̀rẹ̀ kí yín nífẹ̀ẹ́ òye, ẹ̀bọ̀rà burúkú ní bọ́rù wọn láṣọ. Kò gá kò bẹ̀rẹ̀ lá kí yín nífẹ̀ẹ́ òdáyé, bí wọn ò kí yín nífẹ̀ẹ́ irú wọn kì í tábẹ́rẹ́ ojú bí tí la fi ń wo ni. Èmi kọ́ bá nífẹ̀ẹ́ mo làkún ọba nílò ṣẹ́ṣẹ́ fún bàǹtẹ́ gbọ́rọ́ ní múfẹ́ wù mí apádárí ẹni apaládọ̀ ènìyàn ẹ̀bọ̀jojúmọ́ ní múlẹ̀ bàbá wọn sún mi lọ. Wáyé o, olórí Grace Olúwàbùsọ́lá Adéníyì, máa gbọ́ dídùn ẹnu mi. Ọkọ rẹ tòótọ́, Ambassador Adéníyì Káyọ̀dé, ọmọ wọn lóńdó ẹ̀gìn, ló ní kí n máa bá ọ dúpẹ́ lọ́wọ́ bọ gbọ́gbọ́ tìrí gbọ́n tó mọ́lé tiẹ̀ sórí ọgbọ́n. Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ ló ní kí n máa bá ọ dúpẹ́ lọ́wọ́ bọ ọmọ tìrìmọ̀ tó mọ́lé tiẹ̀ sórí ìmọ̀. Wọ́n ní kí n máa wúri ọdún tuntun fún wọn pé àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún, àsosùmọ́sùn ní sáwọ́ àsosùmọ́sùn. Kó o pẹ́ bí mọ́pẹ́sẹ̀ ń pẹ́, kó o wà bí ọ̀wàwà. Igbá ilé rẹ̀ èlé ni, àwo ilé rẹ̀ èlé ni. Kó o dàgbà dògbó nílé ayé, kó o gbó, kó o tọ́, kó o fọ́ pa, kó o fèrègì jobì, kó o pẹ́ bí mọ́pẹ́sẹ̀ ń pẹ́, kó o wà bí ọ̀wàwà. A kì í ṣe é mọ̀ tó bá bi ọ́ léèrè pé ta ló mórin ewì tó dùn bọnu, máa jẹ́ kó yé wọn wípé Ọdúnyẹmí Rílíwọ̀nù Olúwaṣẹ́gun ni, ọmọ ọlọ́pẹ́ iléwé àrà ni mò ń jẹ́, ìwàrà nílé Ifẹ̀, nílé bàbá tó bí mi lọ́mọ. Ìpàdé wa tún di láyọ̀, ó dìgbà.